Mo fẹ́ se ẹ̀fọ́ ẹlẹ́mìí méje. Ẹ yà wáyé bàbá wa, ẹ máa bá mi ká lọ. Àlùbọ́sà, garlic, iyọ̀, turmeric, curry, ẹja lóríṣiríṣi, olú, tọ́kí àti ẹran tí mo ti dín. Ata ni mo dà sí yẹn o. Mo fẹ́ cover ẹ̀ fúngbà díẹ̀, má padà wá. Ẹ̀fọ́ ló kù tí mo fẹ́ dà sí. Bí ẹ̀fọ́ ṣe wà lórí iná báyìí, mo fẹ́ fìgbà yẹn sáré ro ọ̀gẹ̀dẹ̀ dòdò. Ẹ jẹ́ ká wo rìsọ́ọ̀tì ọbẹ̀ tá ń sè. Wow! Ah, ọbẹ̀ ti sọkútú yọyọ, kí ló dé? Báyìí mo fẹ́ da ọ̀gẹ̀dẹ̀ tí mo lọ̀ yẹn nínú pọ́ọ̀tù báyìí. Wow! Ah, I can't wait to eat o. Ọ̀gẹ̀dẹ̀ àmàlà ti délẹ̀ o. Ọbẹ̀ dùn. Ẹ̀yin fáǹsì wa, èèyàn 10 tí ọbẹ̀ ẹ̀fọ́ ìbá wù jẹ, ẹ bá mi fi account number yín sí abẹ́ fídíò yìí, máa fún yín ní 5 5K. Èèyàn 10 ní o. Lẹ́yìn èèyàn 10 yẹn, mi wá fẹ́ kí n máa wá rí a lot of comment. Lucky person 10 tí n bá kọ́kọ́ rí comment wọn, àwọn ni máa fún ní 5 5,000 o. Lẹ́yìn èèyàn 10 yẹn, sẹ̀fínì.